Lórí ọ̀rọ̀ Gbàjàbíàmílà, èyí ni àṣẹ tí Tinubu pa.
Aláròye máa wí o.
Látàrí awuyewuye tó gbàgbóró kan nípa oríṣiríṣiì ẹ̀sùn tí Ọmọọba Adéníyì Adéyẹmi Matthew fi kan olórí àwọn òṣìṣẹ́ ààrẹ, Alàgbà Fẹ́mi Gbàjàbíàmílà, àtèyí tí iléeṣẹ́ ààrẹ náà fi kan ọmọọba ọ̀hún tí wọ́n pè lálàrékérekè àti oníjìbìtì ẹ̀dá, ààrẹ orílẹ̀-èdè Nàíjíríà Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ pé kí ìwádìí tó lóòrìn bẹ̀rẹ̀ lórí àwọn ẹ̀sùn wọ̀nyí lẹ́yẹ-ò-sọkà, kí wọ́n sì gbọ́n gbogbo ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ náà yẹ́bẹ́yẹ́bẹ́ láàrin 30 ọjọ́ péré. Nínú àtẹ̀jáde kan láti iléeṣẹ́ ààrẹ, èyí tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn àti ọgbọ́n àtinúdá, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà fi lédè lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 7 oṣù keje ọdún 2026 yìí, ó ní ààrẹ Tinubu ti pàṣẹ fún àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lẹ́nu iṣẹ́ ọba ní Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, láti ṣòfíntótó gbogbo ìgbòkègbodò ẹ̀ka iléeṣẹ́ tí wọ́n porúkọ ara wọn ní Presidential Foreign Intervention Promotion Council, PFIPC, èyí tọ́rọ̀ gbogbo kò sé lórí alábàáhùn rẹ̀ yìí àti gbogbo nǹkan tó ṣókùnkùn nípa rẹ̀, kí wọ́n tan ìmọ́lẹ̀ sí i. Ọ̀nànúgà ní àṣẹ yìí kò ṣẹ̀yìn bí ìjọba ṣe ṣàwárí ẹ̀ka iléeṣẹ́ ayédèrú PFIPC tó jẹ́ pé kì í ṣe ìjọba àpapọ̀ ilé wa ló ṣèdásílẹ̀ rẹ̀, kò sì sí lábẹ́ òfin kankan, tàbí ìbáà jẹ́ òfin ti ààrẹ tàbí ti iléeṣẹ́ ìṣàkóso, bẹ́ẹ̀ ni kò sí lákọọ́lẹ̀ ìjọba. Wọ́n ní lára nǹkan tí ààrẹ Tinubu ní káwọn ICPC wádìí rẹ̀ ní lẹ́tà ìyànsípò ayédèrú àti àwọn ìwé, lẹ́tà tàbí àkọọ́lẹ̀ kan tó jọra pẹ̀lú tìjọba tó wà níkàáwọ́ ẹ̀ka iléeṣẹ́ yìí, bí wọ́n ṣe ń lo ọgbọ́n àyíníke tí wọ́n fi pera wọn ní nǹkan tí wọn ò jẹ́, àmọ́ tí èyí ń fún wọn ní ọ̀wọ̀ àti àfiyèsí bí ẹni pé ojúlówó ni wọ́n. Ọgbọ́n tí wọ́n ń dá tí wọ́n fi rí ìwé àṣẹ ìrìnnà lọ ìlú òyìnbó gbà, èyí tí wọ́n ń pè ní visa, bí wọ́n ṣe ṣí ọ̀gọ̀ọ̀rọ̀ àkáǹtì sáwọn báǹkì ilé wa káàkiri àtàwọn àṣemáṣe tí wọ́n ti ṣe lórúkọ iléeṣẹ́ ààrẹ. Tinubu tún pàṣẹ pé ìwádìí kúnnákúnná tí wọn yóò ṣe náà kì í ṣe lórí àfúrásì tó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí nìkan o, wọ́n tún gbọ́dọ̀ tanná wo gbogbo àwọn tó ṣe onígbọ̀wọ́ àti alájọmọ̀ ìdásílẹ̀ iléeṣẹ́ yìí, títí kan gbogbo ẹni tí epo ọ̀rọ̀ náà bá ti yí lọ́wọ́ sẹ́yìn, bóyá lọ́nà kan tàbí òmíì. Bákan náà ni Tinubu sọ fáwọn ICPC pé kí wọ́n jẹ́ kóun mọ àwọn ibi tí àkùdé bá ti bá ìlànà àti àmójútó iṣẹ́ ọba, èyí tó lè fa kí kọ̀ǹdà máa wọnú ìrẹsì. Lẹ́yìn náà kí wọ́n mú àmọ̀ràn wá èyí tí irú ìṣẹ̀lẹ̀ yìí kò fi ní wáyé lọ́jọ́ iwájú. Nínú àtẹ̀jáde náà, Tinubu pàṣẹ fún gbogbo ẹ̀ka iléeṣẹ́ ọba tó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kàn pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ICPC o, tó bá ti ń ké sí wọn kí wọ́n máa tètè dá a lóhùn ní gbogbo àkọsílẹ̀ àti fáìlì tí wọ́n bá láwọn fẹ́ yẹ̀wò lẹ́nu ìwádìí wọn yìí ni kí wọ́n kó kalẹ̀ fún wọn. Ó lẹ́nìkan kò gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ tàbí dá wọn dúró, nítorí gbèdéke 30 ọjọ́ ni wọ́n ní láti jábọ̀ ìwádìí wọn. Ààrẹ Tinubu wá kádìí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ìkìlọ̀ pé ẹnikẹ́ni tàbí ẹ̀ka yòówù tí àbọ̀ ìwádìí bá fi hàn pé wọ́n jẹ̀bi, ìjìyà tó tọ́ níbàámu pẹ̀lú òfin tó ti wà nílẹ̀ lòun yóò fi jẹ wọ́n, nítorí iléeṣẹ́ ààrẹ gbọ́dọ̀ ní ìdúró rere àti orúkọ rere lọ́dọ̀ aráàlú. Ojúṣe òun sì ni láti dáàbò bo ìdúró náà kó má di ohun táwọn èèyàn yóò máa wọ́ nílẹ̀ tàbí yọ ṣùtètè sí. Ẹ ó rántí pé láti ọjọ́ 25 oṣù kẹfà, ìyẹn oṣù Júùnù tó kọjá yìí, ni awuyewuye ti gbòde nígbà tí Ọmọọba Adéyẹmí Adéníyì Matthew fọgbà yànga tó nàka àbùkù sí olórí àwọn òṣìṣẹ́ ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà pé ó ti fẹ́ máyé sú òun pẹ̀lú bó ṣe lóun máa gba ìdá 48, 48%, nínú bílíọ̀nù 27.5, ₦27.4 billion, tí ìjọba ní kí ẹ̀ka iléeṣẹ́ PFIPC tóun jẹ́ ọ̀gá àgbà fún yìí fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ṣàlàyé pé iye owó tí Gbàjàbíàmílà lòun máa gbà tó bílíọ̀nù 12.5, 12.5 billion.
Owó tí yóò sì kù nílẹ̀ kò ní tó rárá láti sanwó oṣù tàbí ṣe iṣẹ́ ọba kan. Èyí ló mú òun ké gbàjarè. Ọkùnrin náà tún fẹ̀sùn kan Gbàjàbíàmílà pé ó ti gba mílíọ̀nù lọ́nà 400 náírà, ₦400 million, lọ́wọ́ òun látilẹ̀ gẹ́gẹ́ bí owó àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi bá òun ṣe é tí ẹ̀ka iléeṣẹ́ PFIPC yìí fi wà, tí wọ́n sì fi yan òun sípò alákòóso rẹ̀ àti gbogbo àwọn nǹkan èlò tó jẹ́ tìjọba táwọn nílò, títí kan ààyè ọ́fíìsì tí wọ́n fáwọn ní sẹkítẹ́rìà ìjọba àpapọ̀ nílùú Àbújá. Ó ní mílíọ̀nù lọ́nà 600, 600 million, ní àdéhùn òun àti Fẹ́mi Gbàjàbíàmílà, èyí tóun ti san mílíọ̀nù 400 nínú rẹ̀ yìí, tó sì kù mílíọ̀nù 200 kóun san, yàtọ̀ sí ti ìbéèrè fún owó rọ̀gùnrọ̀gùn tí Gbàjà tún wá ń béèrè fún báyìí tó mú kóun pariwo síta. Adéyẹmí sọ pé mílíọ̀nù 400 tí Gbàjà gbà, Gbàjàbíàmílà fúnra rẹ̀ kọ́ ló gbà á, bẹ́ẹ̀ ni kò lo àkáǹtì ara rẹ̀. Níṣẹ́ ló ní kóun san owó náà fáwọn èèyàn ẹ̀ kan, ó fi àkáǹtì àwọn míì bójú láti gbà á ni. Ọkùnrin náà ní aláìdáa àti aláìṣòótọ́ ní Fẹ́mi Gbàjàbíàmílà. Ó lóun ló wà nídìí títọwọ́ bọ àbá ètò ìṣúná, ìyẹn bọ́jẹ́ẹ̀tì ìjọba. Iléeṣẹ́ tó bá wù ú ló ń kọ sí i, iye tó bá sì wù ú ló ń dábàá rẹ̀ fáwọn tó bá fẹ́. Ó ní Gbàjàbíàmílà ń ṣe agbára lò, ó sì tún ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ òun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ Gbàjàbíàmílà náà ti fèsì o nípasẹ̀ lọ́ọ̀yà rẹ̀, amòfin àgbà Kẹ́mi Pinheiro. Ó ti ní irọ́ ni Adéyẹmí ń pa mọ́ òun, àti pé tí kò bá tètè bẹ̀rẹ̀ sí í fi ẹnu tí ìgbín rẹ̀ fi bú òrìṣà òun gbolẹ̀, kó sọ fáráyé pé irọ́ lòun ń pa mọ́ òun, àwọn yóò wọ́ lọ ilé-ẹjọ́. Owó ìtanràn bílíọ̀nù 10 náírà làwọn yóò sì bù pé kí ilé-ẹjọ́ pàṣẹ fún un pé kó san fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìfàbùkù kanni tí wọn yóò fi kàn án ní kóòtù. Iléeṣẹ́ ààrẹ náà sì ti kọ́kọ́ fèsì sọ́rọ̀ yìí. Báyọ̀ Ọ̀nànúgà ló jáde nínú àtẹ̀jáde kan lọ́jọ́ 1 oṣù keje níbi tó ti sọ pé káwọn èèyàn má dá Adéyẹmí yìí lóhùn, àríjẹ nídìí màdàrú àti afàwọ̀rajà ẹ̀dá gbáà ni. Ó ní ayédèrú pátá ní gbogbo ìwé àti lẹ́tà tó lóun ní lọ́wọ́, títí kan ẹ̀ka iléeṣẹ́ PFIPC rẹ̀. Ó ní ààrẹ kò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ò tiẹ̀ gbọ́ rí rárá, àti pé ìjọba ti ṣetán láti bá a ṣẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ gan ti wà ní kóòtù tẹ́lẹ̀. Àmọ́ ṣá o, kò jọ pé àwíjàre Tinubu nípasẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà rẹ̀ yìí wọlé lọ́dọ̀ àwọn èèyàn, pẹ̀lú bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ṣe ń pè fún ìyọnípò Fẹ́mi Gbàjàbíàmílà. Wọ́n ní kí Tinubu sì fìdí ẹ̀ jókòó sílé náà, kó sì yan ìgbìmọ̀ ọ̀tún tó yàtọ̀ sí EFCC tàbí ICPC tí wọn yóò wádìí fínífíní kí wọ́n lè mọ ẹni tó ń purọ́ àti ẹni tó ń sòótọ́ nínú àwọn tọ́rọ̀ yìí kàn gan-an. Lára àwọn tó ti sọ̀rọ̀ tako ìṣẹ̀lẹ̀ yìí ni Alhaji Atiku Abubakar, olùdíje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Party, ADC, Alàgbà Peter Obi, olùdíje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Party, NDC, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn SERAP, Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore tóun náà díje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, àtàwọn míín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétí ìgbọ́ yín fún Aláròye.